Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ mi Ọlálékan Ọládàpọ̀ ọmọ Látúnjí.
Gbajúgbajà òṣèré tíátà gbogbo ayé mọ̀ dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ní last year, lòkìkí kàn lórí ìjàmbá mọ́tò tí ó ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣẹlẹ̀ gbogbo ẹ tí ń bọ̀?
Ah, ìgbìyànjú ẹ̀dá ló máa ń fa sábàbí ire. Ìgbà míì náà, Ọlọ́run máa ń fa sábàbí ire nídàkejì. Torí mo fẹ́ ṣe iṣẹ́ tèmi ọmọ production Àpáta ní June 20. Mo dẹ̀ fẹ́ sáré bá bàbá kan ṣiṣẹ́ ní Ìkòròdú ní June 19. Date ẹ̀ ti wá before date. So kó má dà pé èèyàn fi àgbà yan ọmọdé jẹ. Mo jíjọ ẹ̀ ara mi ò travel. Mo pè é, ṣé kí n send owó ẹ̀ padà? Ó bẹ̀rẹ̀ sí ké kí n má send ẹ̀, ó gbá àwọn èèyàn bẹ̀ mí. Mo ní kò ṣe kó ṣẹ̀ mí nítorí pé mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ mi lọ́jọ́ kejì.
Iṣẹ́ tí gangan àkọ́ṣe iṣẹ́ rẹ̀ àbẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀. Á jẹ́ bí number 18. So mo wá ṣáà ṣagídí ṣagídí. Mo tún fẹ́ lọ, mo wá wò pé ah, nínú mọ́tò mi àwọn kan wà níbẹ̀ tí mo fẹ́ lò fún iṣẹ́ tèmi ọgbọ̀n. Ìbọn wà níbẹ̀, aṣọ ọlọ́pàá wà níbẹ̀, àwọn tó wà níbẹ̀ pọ̀.
Tó jẹ́ props.
Tó jẹ́ props tí mo lè wá wò pé mo lè ti ń gbọ́ messages lọ́tùn lósì, ṣọ́ra ṣọ́ra. Mo wá wò pé kó má jẹ́ pé nǹkan tó ń sọ nìyẹn. Mo wá gbé mọ́tò mi sílẹ̀, mo wá lọ wọ mọ́tò. Mọ́tò tí mo wà fine ju mọ́tò mi lọ, mo lọ book ẹ̀ ní park ni, nípa Ṣẹ́kẹ́ park. So kódà ikú bí èèyàn mẹ́ta àbí mélòó mo sanwó wọn, wọ́n yẹ ká lọ. So àti rìn bí àṣẹjú 5 mi ti sùn lọ. Kódà nǹkan tí mo rí mọ́ ni, kò dẹ̀ ṣẹlẹ̀ rí kí n sunu mọ́tò. Bí kò ṣẹlẹ̀ rí ká tó wá sọ pé kò ròjú lẹ́lẹ̀ mi. So omi tí mo ṣẹ́jú 5, nǹkan tí mo rí mọ́ ni bí ọjọ́ kẹta bí èmi ṣẹ̀ sọ jí mo wà lọ sókè, mo ṣe pé ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mo láti mo ní accident. Èmi náà ti rí gbogbo ẹ̀, wọ́n ètò ìjẹ́ tó lọ. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé mi lọ, a dúpẹ́. Orí fọ́, apá kan, gbogbo ẹ̀ kán lọ́tùn lósì. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run.
Irú mọ́tò wo? Káà ni, bọ́ọ̀sì ni?
Káà ni, bọ́ọ̀sì kọ́, mi wọ Bọ́ọ̀sì bí Sienna ni.
Irú káà wo?
Bí Sienna ni.
Abẹ́òkúta síbo lẹ̀ ń lọ gan?
Sí Kòròdú, mo fẹ́ lọ ṣẹ̀kan Kòròdú ni. Kódà àti dé látàrún.
Nígbà tẹ wá tẹ ẹlẹ́ti sùn lọ. Nígbà tẹ lajú sọ̀hún, báwo lòun ṣe rí?
Èmi ò rí nǹkan, gbogbo ẹ̀ blank ni. Bí àwọn tí dé, bí ó jẹ́ kí n dé ni, èmi ò rí nǹkan, mo sọ fún àwọn èèyàn, mi ò rí anything.
Ẹ rí nǹkan kan, ẹ pàdé ẹnì kankan.
Nǹkan jí Ṣùgbọ́n tó fọ́ ní ìjọjọ́ kejì tí mò ń sọ yẹn náà, mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, wọn ní mo dìde lọ hospital tí wọ́n gbé wa náà Ṣàgámù. Mo ní mo lọ Abẹ́òkúta, mo dé Abẹ́òkúta, mo ṣáà ń sọ pé a fẹ́ ṣiṣẹ́, a fẹ́ ṣiṣẹ́. Èmi fúnra mi ò jẹ́ kú.
Ah, pẹ̀lú orí náà ti
Ẹbí gbogbo àwọn èèyàn sọ, wọ́n gbé gbogbo orí wé gbogbo ẹ̀, bandage wà everywhere.
No, no, no,
Wọ́n ní mo ṣáà sọ pé a máa ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́. Wọ́n ṣe inú iṣẹ́ yẹn jọ yẹn bí i 7 6. Nígbà táwọn òṣèré tó wà ń bẹ̀, Kọ́lá Ajéyẹmí, Yomi Fash, àwọn èèyàn ńlá tó wà ń bẹ̀ pé ah, ọ̀bọ yìí fẹ́ parẹ́, èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan. Kódà mákẹ́tà mi náà ni, ọ̀bọ yìí ẹ má pa bọ̀bọ̀ yìí, ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín ni? Èmi dẹ̀ kọ́, èmi kàn sọ tèmi ni. Bàtí máa tají lọ́jọ́ kẹ hospital tó gbé mi lọ, wọ́n ní mo tún bá dọ́kítà ẹ̀ fà wàhálà pé mo lọ location kíní kan kíní kan. Àbúrò ọmọ ìyá bàbá mi ló kàn tàn mí wọlé pé ah, ok, ìyẹn nìkan ló wá wò pé ẹ̀gbọ́n mi ò ń sọ̀rọ̀ báyìí. Gbogbo nǹkan tó bá ń sọ jẹ́ máa ká máa takú ẹ̀. So mo ní mo lọ rẹ́gbẹ́ òun ní ẹ, mo ní kọ́kọ́ ní ẹ kàn sinmi díẹ̀ kẹ́ ṣọ́ra. Mo dẹ̀ wọ wọ́ọ̀tọ̀ fún mi, ibẹ̀ mo sùn lọ sí. Àárọ̀ ọjọ́ kejì lóru mo jí bọ̀, kí ló ṣẹlẹ̀? Bàbá àwọn ọmọdé mi tó ń ké, kí ló ṣẹlẹ̀? Mi ò lè dìde, mi lè ṣe kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mo ní accident.
Ẹ ti jí normal padà.
Mo ti wá jí, sẹ́sẹ̀ wá díẹ̀, kí ló ṣẹlẹ̀? Wákàmù ó dẹ̀ dùn, kí ló ṣẹlẹ̀? Wá gbé mi dìde. Wọ́n gbé mi, mo rí pé kò ṣe pé bóyá ẹ̀yìn kan àbí kankan, mo lè jókòó padà. Lè dorí kodò pé ah, ta ló fẹ́ bọ́yàwó àtọmọ? Báwo mo fẹ́ ṣayé mi? Ṣé màá lè padà sí? Torí bá mo wo picture mo ní ṣé mi rè? Bọ̀ àwa dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run tí Ọ̀, wọ́n rán eléyìí bí ìgbà tí wọ́n jẹ́ kó wú padà ni.
So gbogbo tá à ń wo ìtọ́ràn yìí.
Surgery bíi mẹ́ta ló gba, àǹtí ẹ̀ lòún gbà. Tí bá fi picture ẹ̀ hàn yẹn, nígbà tí mo sọ, tá bá yẹ tó ti máa fi picture ẹ̀ hàn yẹn, máa wo score ọlọ́kan ni. So tẹ bá wo ibi, ó ya dẹ́yìn ni. Wọ́n surgery ẹ̀, wọ́n level orí yẹn ni irun ṣe wù kọ́ báyìí. So gbogbo apá ìkan ẹ̀rí.
Iwájú lẹ jókòó sí àbẹ́yìn?
Àárín. So kan so bọ̀ wọ́n tẹ́lẹ̀ kọ́ máa sọ náà ni pé ká má fọlọ́run sílẹ̀. Wọ́n tá bá ti ń sìn, ká má fi sílẹ̀. Torí mi ò mọ̀ kí n máa padà dẹ́ni tí mo ti máa padà sí industry. So ìgbà tí mo kúrò lọ hospital lẹ́yìn oṣù 3, mo padà yaṣẹ́ ẹ̀ ọ̀hún. Mo yà, mo lẹ̀ sí yaṣẹ́ mẹ́ta mi lẹ́yìn yẹn.
Báyìí.
Ti àmẹ́ta mi.
Ǹjẹ́ láǹfààní láti mọ ipò tí àwọn èrò tẹ́jú wà nínú mọ́tò wà lọ́jọ́ yẹn?
Àwọn méjì ti kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ kan wà tí mo monitor, wọ́n ní ìyẹn wọn ti ẹ̀gbá lọ́sítọ̀ gbé wa lọ sí wọn fi gbé wá sí pẹ̀lú bíi 2 months ago, wọn ló ṣe lajú ni wàá mọ nǹkan tó sì padà. Àwọn tó kù, àwọn méjì wà òkè méjì ṣe so àdúpẹ́ lórí ọ̀fẹ́ fún rẹ̀.
Ọlálékan, ṣọ́ọ̀ṣì wo lẹ́ ń lọ?
Ọlọ́run mo ṣe ẹ báyìí ká máa sọ pé church ṣe rí ìhà tí ọba kọ sọ́lọ́run, ìhà tọ́lọ́run bá kọ séèyàn, Ọlọ́run ní màá ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún. Esau àti Jacob twins ni wọ́n, wọ́n jọ bí wọn ni. Ọlọ́run dẹ̀ sọ wípé kó tó dá Esau lòun ti like ẹ̀, lòun ti like Jacob jùlọ. So Jacob gbogbo wa tí Jacob wù, Ọlọ́run ọba fi ráìdì ẹ̀ throughout ni. Ẹjọ́ tí bá ti kú ṣe fẹ́ bí Ọlọ́run ni. So wọ́n tẹ̀mí bẹ Ọlọ́run fún náà ni pé kọ́lọ́ má fi mí pa àwọn èèyàn tó fẹ́ràn mi lẹ́kún, kọ́lọ́ má fi mí pa àwọn ọmọ, ìyàwó, àwọn òbí mi lẹ́kún. Ìtọ́jú wa fọ́nì ju màámi fẹ́ pé 70 ní last year yẹn. Báwo ni ìbá ṣe jẹ́? Èmi dẹ̀ ní first born. Ìbá ti jẹ́ the worst year for her, òun gan lè ti kú báyìí. So gbogbo nǹkan tẹ́mi kàn ń ṣe ni pé orí ọ̀fẹ́ àdúrà mo mọ̀ gbà. Gbà mí alẹ́ bá ti lórúkọ Jésù, lórúkọ Jésù àti sùn lọ. Tí n bá jí, mo ṣe máa mọ̀ pé mi parí àdúrà yẹn. So kò sọ̀rọ̀ àdúrà, kò sọ̀rọ̀ chọ́ọ̀chì, àánú Ọlọ́run. Ọlọ́run kọ̀ wò pé irọ́ bọ̀bọ̀ yìí, irọ́ kò tí ì yá. Nìkan tèmi rí tí mo lè fi
Ọlálékan, ìgbọ́n tó bí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ni pé ǹjẹ́ àsọtẹ́lẹ̀ tiẹ̀ wá pé à nígbà báyìí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ẹ rí nínú wọn ni?
Ṣe rí àwọn kinní yẹn sà, ní church mi lọ, wọn ò sọ trem ń lọ tí wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa gan-an lọ́tún lọ́sì. Kólóbó parish mo lọ lọ́ndà Bishop Ọ̀kẹ́, kò sí ẹni tó lè wà lọ́ndà preaching wọn tí wọn ò ní dùn táyọ̀ ò ní kú. So kò ṣe àwọn tó máa ń sọ gbangba bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rárá sọ mí láàárọ̀ ọjọ́ yẹn. Ṣùgbọ́n iṣẹ́ wa, mo wò pé ṣé wọn ò ní wò pé mo yan bọ̀bọ́ yẹn jẹ, ṣé wọn ò ní wò pé torí kò tó mi, ṣé torí pé
Ọmọlúwàbí lẹ lò.
Ọmọkùnrin tẹ́fẹ́ lọ bá shoot yẹn tí kí ni ìfi ṣẹlẹ̀, kí ló ń sọ?
Gbogbo àyẹn ẹ mọ̀ kí lè wá jẹ́ mixed feelings, torí ọjọ́ kejì ni mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, èmi ti dìde lọ sútù, Ọlọ́run máa ní kó jókòó lódìde, èmi ti wá mi ìdẹ́mọ̀ nǹkan tí mo ṣe, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀ àná wé bá wọn, àwọn òrí ẹ̀ wọ́n ṣiṣẹ́ ní Kòròdú, èmi wà l'Abẹ́òkúta.
Orí wọn kọ́, ṣé àwọn òrórí
So gbogbo wọn wá rí pé mo róòlù, wọ́n rí pé wọ́n post pé written and produced by Lékan Ọlátúnjí, wọn lọ ẹ̀rí pẹ́gbọ́n yẹn padà ṣe wèrè fún ẹ̀rọ ló pa o, kò sọ́kàn tó ṣẹlẹ̀ o, because kò sẹ́ni tó máa rí ẹ̀ náà tó ní wò pé ah, ṣẹ́fẹ́ tó ló lásẹ̀ ló ṣiṣẹ́.
Ẹ̀dẹ̀ ríṣẹ́ ṣe.
Èmi kẹ̀mí ṣiṣẹ́ tí a ní èmi ò èmi kọ́ spirit mi ló kàn rìn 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 ní gbàmúdọ́sítù mo tiẹ̀ wá mọ̀. Tó a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ó náà padà wá o, ó ṣe ọmọlúwàbí, ó ṣe ọmọlúwàbí. Ṣùgbọ́n lọ́sítù ẹ̀mí jẹ́ káwọn èèyàn post mi, mi jẹ́ kó post gravity yẹn, gbogbo àwọn tó pè mí, Ọlọ́run ṣe kò gbẹnu lọ́wọ́ mi, torí ibi tó kán àwọn dókítà yẹn sọ pé ah, nǹkan tó gbá le o, pé tí ibẹ̀ nǹkan ẹ̀jọ̀ bá gbẹ́nu mi ló gbá nǹkan. So àwọn èèyàn mi ta bá ń sọ̀rọ̀ sí wọn pé ah, ṣé ẹ ló sick rí, ṣé tó l'accident rí, torí pé bí mo ń sọ̀rọ̀ ẹ mo ń sọ̀rọ̀ láti day 3 tí mo ti tají. So àwọn èèyàn wò pé so mi jẹ́ kó mọ̀, mi jẹ́ kó post gbogbo wọn tí wọ́n á rí nígbà tí mo ṣe thanksgiving tí wọ́n á post yẹ tí mo fi orin sí wọn, àwọn èèyàn rí mẹ́ wọ́n dẹ̀ ń ké, àwọn èèyàn rí wọ́n dẹ̀ ń ké, wọ́n dẹ̀ ń ké. Ṣùgbọ́n tí wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ jù nígbà tí mo wà lọ́sùn tí mo jí tí mo dorí kodò pé ah, ó ti tọ́ báyìí, báwo mi fẹ́ ṣayé mi, báwo lọmọ ṣe fẹ́ jẹun, báwo ìyá ṣe fẹ́ jẹun, báwo lèmi fúnra mi ṣe fẹ́ padà sí industry. Kíní kan sọ fún mi, Ọlọ́run tóbi o, wípé ọ̀dẹ̀ ni ẹ́, ṣé wọ́n ló tọ́jú ara ẹ láti gbà yẹn? Àti gbà yẹn ọkàn mi dẹ̀ balẹ̀. Apá yìí láti 500,000 ló gbà eléyìí nìkan. So ọjọ́ kejì tán ní dókítà yẹn sọ pé ah, Mr. Ọlátúnjí, 350 pẹ̀lú gbogbo wọn tó máa ṣá tó 500. Mi lókè, no problem. Bẹ́ẹ̀ pé mo lówó mi kan, owó àkáǹtì mi wọ 280. Mo pé kí lọ ṣe ibẹ̀ lẹ́nu kọjá ní dábìlì mi lè gbọ́wọ́ ìsókè mọ́ méjì. So ọmọ mi kan ló máa ń gbé fóònù sí mi létí yẹn wá ní à ẹnìkan tí ń dá ìlànà ta ní ìyẹn tó ń ta ní kí ló ṣẹlẹ̀, wọ́n lọ lásẹ̀ bẹ́ẹ̀ ni báyìí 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 500,000 yẹn sẹ́yìn lẹ́sẹ̀kẹsẹ̀ takọ́ fi ṣe gbogbo ta ló
Òṣèré tíátà báwọn olólùfẹ́ yín.
Lára àwọn ọ̀rẹ́ mi ni tí èmi ò tiẹ̀ rántí mọ́. So 5 million plus tá a ná, ₦1 mi ò sí mẹ́.
Ipa wo làwọn ẹgbẹ́ yín kó?
Ah, wọ́n ṣe nǹkan tó dáa nígbà tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan, gọ́vnà ìpínlẹ̀ Ògùn ní Tampan.